Koiki Media, bringing the world closer to your doorstep. Èní ní ọjọ́ kẹsàn-án nínú oṣù keje ọdún year 2025. Ẹ̀yin olólùfẹ́ Koiki Media, a ní ká fi development tó ń lọ nínú oko wa ká fi wọ̀nyí. Ẹ rí ilé ní ẹ̀wà, ẹ̀fọ́, tomatoes, ilá, ọkọ̀, ẹ̀gẹ́, ata, ẹ̀rọ ata wa. Rí àwọn ilé tó ti so lára ata. Rí. Koiki Media will bring the world closer to your doorstep. Is ewédú, this pepper, tomatoes. So bó ṣe lọ nìyẹn. Dúpẹ́ lọ́wọ́ Elédùà. So this is another phase of the farm. Bí ni a ti bẹ́ àgbàdo tí à ń jẹ lọ́wọ́lọ́wọ́, tí àgbàdo náà ti fẹ́ tán bẹ́yẹn. So tí a bá rántí, ibí báyìí ni a ti wú ẹ̀gẹ́ níbi oṣù bíi 2 sẹ́yìn, ó ti lọ sóṣù 2 náà báyìí tí a ti wú ẹ̀gẹ́ ọ̀hún. Ẹ ti rí, ẹ rí ata ẹ̀, ẹ rí development tó ti lọ nínú oko. Eléyìí la kọ́ last o. Ẹ rí pé Ọlọ́run ọba tó ó ti pèsè fertilizer sórí ilẹ̀ wa already. A nílò láti ṣẹ̀ máa lo fertilizer mọ́. Ajílẹ̀ a nílò ẹ̀ mọ́. Ẹ rí gbogbo ẹ̀, ẹ rí ẹ̀gẹ́. Eléyìí tó wá máa ń yà mí lẹ́nu jù lélẹ̀. Ewédú tẹ̀ ń wò yìí, a gbìn rárá, rárá, rárá. Ó dáwù fún ara ẹ̀ ní. Ẹ rí ibi tá à ń dalẹ̀ sí ni. Ẹ̀wọ̀n eléyìí ń dáwù ni. Eléyìí ibi tá à ń da nǹkan sí ni. Ẹ rí tá à ń da pàǹtí sí. Ẹ rí. Ẹ rí pé a nílò ajílẹ̀ bẹ́yẹn. Àmọ́ yìí, àní ká jẹ́ ká gbalẹ̀ wa. Ẹ ní ẹrú Fúlàní lẹ fẹ́ máa ṣe. Ẹ jẹ́ ká gbalẹ̀ wa. Ẹ̀yin kan sọ pé ẹrú Fúlàní lẹ fẹ́ ṣe kú. Kí ló ń ṣẹlẹ̀ náà? Ẹ̀gẹ́ tẹ tún wò yìí báyìí, òun ni a máa gbẹ́ next. Àti mọ̀jọ́ náà, ṣùgbọ́n òun ló la máa gbẹ́ next. Òun la máa wú, a máa wú last, next. Ẹ rí. Àní kẹ́ jẹ́ ká gbalẹ̀ wa. Ẹ̀yin kan ẹ̀ ń ṣẹrú lábẹ́ location 419, lábẹ́ Fúlàní. Ẹ rí, abẹ́ ẹ̀gẹ́ yẹn la wà. Abẹ́ la ti ń rìn yìí o, tí gbogbo ẹ̀ dí mọ́ra. Ẹ rí ata, àti ká lára ata yìí báyìí lénìí o. Ẹ rí. Rí development tó ń lọ nínú ẹ̀. Ẹ rí. So.